Kí ni ìfẹ́ rú rẹ o? Mo ní kí wọ́n á bi yín léèrè pé nípa ìyàwó yín tó lọ lé pé bò lẹ ṣe ń kó.
Ah! Ilé ayé mọ̀ ti kó mi dẹ́wà. Èmi ń kó Copy and paste mò ń ṣe.
Ẹ̀ ń kó.
Èmi máa ń yọjú àwọn ọkọ ọlọ́kọ tí ìyàwó wọn sí ara yìí. Mo sì ń copy ìwà wọn, mò ń lù lọ́ba tán.
Àwọn bíìsì tí wọ́n máa ń send sílẹ̀ kọ́ bí sẹ́lò.
Ẹ máa rí ẹ̀dí tẹ̀ ní àìbá àmọ́ pé wọ́n ṣe bíìsì. Ẹlòmíì máa ń kọ orúkọ rẹ̀ pé kíní kan lágbájá ọmọ lágbájá kìkì.
Ẹ wàá yọ orúkọ yín kó.
Tó o bá yọ wọ́n rò bọ́ kàwé ni.
Ah, lóòótọ́ yìí yóò dà fún yẹn, wọ́n ṣe é lórí YouTube náà.
Dáàbò mọ̀ bínú, ṣé ìwọ náà mọ̀ ń fa orin kan báyìí? Àkókò àkókò.
Ṣé kòkó?
Ah!
Wọ́n wọlé mọ̀ nàkúta. Wọ́n nà mí kẹ́ nàkúta. Àwọn ọmọ parí yà sí.
Wàláì ká yọ pé ojú kan dùn sí di ọjà.
Yà sí mo já.
Ah!
Mo ti já ní ìsìn. Látàyè lè sí nọ́mbà rí mo ti já.
Ah!
Ìyá
Látàrí àmì tàbá sáànù. Ah! Sí di àwọn ọmọ mi ń jọ yìí. Lọ́dọ̀ lágbára Ọlọ́run.
Mo wá wò pé ẹ lè fẹ́ nílò ìrànlọ́wọ́ mi. Ẹ lè fẹ́ nílò ìrànlọ́wọ́ mi.
Ẹ má bínú. Ẹ dákun, ẹ má bínú. Kí ni ìṣẹ̀lẹ̀ o?
Mo san pásíjì pásípàrìjì.
Wẹ́ wọ́n jẹ́ jáde ó yé mi. Àmọ́ ìrìn tó rìn ní ìsìndá. Ṣé sọ́ọ̀dọ̀ gbọ́ọ̀kì ní àbọ̀ ọ̀kà gbọ́ọ̀kì?
Méjèèjì lọ.
Ah! Ìkọ̀kọ̀ ọjọ́ o.
Àbí tí mo
Ah! Ìwọ tó rìn bí ẹni pé ọ̀kadà ń fa tírélà.